Ǹlẹ́ o ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà WAEC tàbí NECO, òun ni ó ń dé sí etí ìgbọ́ wa. Ẹ máa bá mi kálọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ohun tí a fẹ́ gbé wò ní àsìkò yìí ni àkànlò èdè. Tí ìdánilẹ́kọ̀ọ́ yìí bá parí, akẹ́kọ̀ọ́ ẹ gbọ́dọ̀ mọ ohun tí àkànlò èdè jẹ́. Ẹ gbọ́dọ̀ lè ṣe àpẹẹrẹ onírúurú àkànlò èdè. A sì tún gbọ́dọ̀ lè lo àkànlò èdè nínú gbólóhùn. Kí ni àkànlò èdè? Àkànlò èdè lára ọ̀kan nínú àwọn ọ̀nà èdè Yorùbá ni. Àwọn ọ̀nà èdè yẹn wọ́n pọ̀. Ibẹ̀ la ti rí àwítúnwí, àfiwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àkànlò èdè, a máa ń lò ó láti jẹ́ kí ọ̀rọ̀ wa kí ó lóòrìn, kó ní ìtumọ̀ tó jinlẹ̀ ju ìtumọ̀ lásán lọ. Ó máa ń fi ara pẹ́ òwe ṣùgbọ́n kì í ṣe òwe. Àkànlò èdè yìí, gbólóhùn ṣókí òun ni a máa fi ń gbé kalẹ̀, ṣùgbọ́n tí a bá wo ìtumọ̀ ẹ̀, ìtumọ̀ ẹ̀ ó máa ń rinlẹ̀, ó máa ń jinlẹ̀ ju bí ó ṣe rí ní ṣókí lọ. Ẹ jẹ́ á gbé àwọn àkànlò èdè kan yẹ̀wò kí á dẹ̀ wo ìtumọ̀ tí wọ́n ní. Àkọ́kọ́, jẹ orí ahun. Tí Yorùbá bá ní èèyàn jẹ orí ahun, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni yẹn ṣàìlómi lójú tàbí ká sọ pé ẹni yẹn dájú, pé ọ̀dájú ni ẹni yìí. Bóyá a wà níbi tí èèyàn kan ti kú, à ń ṣe ìdárò ẹni yẹn, bóyá gbogbo àwọn èèyàn ṣe wá wà níbẹ̀, wọ́n ń sunkún, wọ́n ń gbéra yílẹ̀. A wá rí ẹnìkan tó jẹ́ pé òun ò tiẹ̀, kó omi kan báyìí kò dá, kò yọ lójú ẹ̀. Àwọn Yorùbá lè lo àkànlò èdè pé "ah, ó rí lágbájá, ó ti jẹ orí ahun", ìyẹn ni pé ó ya ọ̀dájú. Ìmíì, ẹlẹ́nu ìbákà. Tí Yorùbá bá ní ẹlẹ́nu ìbákà ni ẹnìkan, ìyẹn ni pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òun ni irú ẹni bẹ́ẹ̀. Ẹni tí ẹnu ẹ̀ ò kí ń dilẹ̀, gbogbo ọ̀rọ̀ ló máa ń ṣe déédéé irú ẹni bẹ́ẹ̀, gbogbo ẹjọ́ òun ló mọ̀ wí. Irú ẹni bẹ́ẹ̀ ni Yorùbá ń pè ní ẹlẹ́nu ìbákà. Tí a bá tún ní òkété bórù, ìyẹn ni pé bóyá à ń sọ ọ̀rọ̀ kan lọ àbí à ń ṣàlàyé nǹkan fúnra wa ní pé "ah, lágbájá òkété bórù o", ìyẹn ni pé ohun tí à ń sọ yẹn àbí ọ̀rọ̀ yẹn ti kọjá àtúnṣe, pé kò ní àtúnṣe mọ́. Ìyẹn ni ìtumọ̀ òkété bórù. Tí a bá sọ pé, tí Yorùbá bá ní èèyàn ká orí sọ, wọ́n bá ní lágbájá ká orí sọ, ìyẹn ni pé ẹni yẹn jókòó tìrònú tìrònú, ó wà nínú ìrònú, kódà kò tiẹ̀ gbọ́ ohun tí à ń wí lásìkò tí à ń bá a sọ̀rọ̀, tìrònú tìrònú ló jókòó. Tí a bá tún ní wọ́n kọ ẹ̀yìn ẹni sómi, wọ́n ti kọ ẹ̀yìn lágbájá sómi, ìyẹn ni pé wọ́n ti ṣe irú onítọ̀hún ní ìjàmbá, bóyá wọ́n ti ṣe ní ìjàmbá, bóyá wọ́n ti ṣe nǹkan tí ò dá ní ẹ̀yìn ẹ̀. Ìtumọ̀ kọ ẹ̀yìn ẹni sómi nìyẹn. Ẹ jẹ́ á wo àwọn àkànlò èdè nínú gbólóhùn, bóyá a lè bá pàdé nínú ìdánwò wa tí wọ́n kọ àwọn àkànlò èdè sínú gbólóhùn tí wọ́n wá ní ká sọ ìtumọ̀ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú gbólóhùn wa. Àkọ́kọ́, wọ́n bá ní Bísí ká orí sọ, a ti sọ fún wa pé tí wọ́n bá ní èèyàn ká orí sọ, ìyẹn ni pé ẹni yẹn jókòó tìrònú tìrònú. Tí a bá máa dáhùn irú ìbéèrè, a sọ pé Bísí jókòó tìrònú tìrònú. Tí a bá ní ọmọge pupa ó ń dáni lọ́rùn, kí ni ìtumọ̀ ń dáni lọ́rùn? Ìyẹn ni pé ó ń wù wá, pé ọmọge pupa ó wù mí, ìyẹn ni pé ó ń dá wa ní ọrùn. A bá ní ẹlẹ́nu ìbákà ni Ṣadé, ìtumọ̀ ẹ̀ ni pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òun ni Ṣadé tí à ń sọ nínú gbólóhùn yìí.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects.
targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learners Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ẹ jẹ́ á wo ìbéèrè díẹ̀ fún ìdánrawò. Àkọ́kọ́, a ní irú gbólóhùn wo ni à ń fi àkànlò èdè gbé kalẹ̀? Ìkejì, kí ni ìtumọ̀ àwọn àkànlò èdè ọ̀rọ̀ yìí, àkànlò ọ̀rọ̀ yìí, da àdí lórí èṣù àbí ká ní èèyàn pọn omi sí apẹ̀rẹ̀? Ìdáhùn sí ìbéèrè wa, gbólóhùn ṣókí òun ni a fi ń gbé àkànlò èdè jáde. Kì í ṣe gbólóhùn tó máa ń gùn rẹ́rẹ́rẹ́ àbí ọ̀rọ̀ tó máa ń pọ̀ díẹ̀díẹ̀ ṣókíṣókí báyìí. Lọ́bẹ̀ oge òun ni ti àkànlò èdè. Ó máa ń rí ṣókíṣókí ni, kò kí ń pọ̀ rárá. Tí a bá ní èèyàn da àdí lórí èṣù, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni yẹn ń fa wàhálà àbí ká sọ pé ẹni yẹn ń wá ìjọ̀gbọ̀n, torí pé àdí ó jẹ́ èèwọ̀ fún èṣù. Ẹni tó bá dẹ̀ da àdí sórí èṣù, ó ń wá ìjà èṣù ni. Tó bá wá sọ pé ó da àdí lórí èṣù, ẹni yẹn ń wá ìjọ̀gbọ̀n ni àbí ká sọ pé ó ń wá wàhálà, òun ni ìtumọ̀ àkànlò èdè bẹ́ẹ̀. Tá bá ní èèyàn pọn omi sí apẹ̀rẹ̀, gbogbo wa náà la mọ̀ pé tí a bá pọn omi sínú apẹ̀rẹ̀, kódà bá a bá ń pọn láti àárọ̀ títí di alẹ́, omi ọ̀hún ò ní kún láéláé. Tó bá wá lò ó fún èèyàn pé ó pọn omi sí apẹ̀rẹ̀, ìyẹn ni pé ẹni yẹn ṣe àṣedànù, kò ṣe àṣejèrè ní inú ọ̀rọ̀ ẹ̀. Àṣedànù ni gbogbo nǹkan tí ẹni onítọ̀hún ń ṣe. Àdúrà wa dẹ̀ ni pé k'Ọlọ́run má jẹ́ ká ṣe àṣedànù ní gbogbo nǹkan tí a bá ń dáwọ́lé. Ibí náà ni ìdánilẹ́kọ̀ọ́ yìí ló máa dúró sí. A máa tún pàdé ní ọjọ́ míì. Ṣùgbọ́n kó tó wá di pé a máa tún pàdé lọ́jọ́ míì, tí ẹ bá ní ìbéèrè, ohun tó rújú àbí àlàyé sí, ẹ lè kàn sí wa ní orí ìkànnì tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán tí ẹ̀ ń wò níwájú yín. Ẹ ṣé o.